Chesla Mills on the beat.
Chesla Mills. You gotta pay the price. You gotta make sacrifices. A journey of a
So viewers, this is just to let you know that we don't have artists just from Lagos. We are from all over Nigeria.
It gives me a very big amount of joy being a winner of Top Naija Music Award because I've been following them up.
I feel privileged to have won this very prestigious award. I'm happy.
It's a way up for me. Like, it's part of the movement in the music industry, and I see it as a motivation. Yeah.
Making the right choices. It is here again, the moment of greatness. Walking into fame. Oh, Top Naija.
Check our vicious people. Bóyá òbí àmàlà, òbí láfú, jẹ́jẹ́ láyé kò pariwo. Ó ní o bá mi jó lọ́wọ́ àjúwò, ṣówó ló fẹ́ owó bẹ́ẹ̀ nílé. Dance for me, make you no delay. Wine for me, make you no delay. Shake for me, make you no delay. Make you no delay. Ọmọ lórí, ọmọ lórí, owó ló pọ̀, owó ló pọ̀ tó yìí. Ọmọ lórí, ọmọ lórí, ìdí ló pọ̀, ìdí ló pọ̀ tó yìí. Ó pọ̀ pọ̀ pọ̀, it's too much. Make it no run, all of the bitch I got no dey pump punch. Mo ń gbọ́ ẹ̀sọ́ sí yóò kàn fẹ́ gbọ́. How much you wan get bí aṣọ jẹ́ kí gbọ́. Ọlọ́run máa pẹ́. Ọmọ ṣe sí ìjọ. Olóògbé, ọmọ ológo egbò. Àlejò kò ní pẹ́pẹ́ jẹ. Ológo egbò. Káwàrà òbí láfún. Tó pa ìwò kúlé ó bá mi tó lọ́wọ́ àdúgbò. Ṣówó ló fẹ́ owó tẹ̀lé. Wine for me, make you no delay. Shake for me, make you no delay. Make you no delay. Ọmọ olóòrùn, ọmọ olóòrùn tó yìí. Owó ló pọ̀, owó ló pọ̀ tó yìí. Ọmọ olóòrùn, ọmọ olóòrùn tó yìí. Ìdí ló pọ̀, ìdí ló pọ̀ tó yìí. She too funny. Wine for me, wine for me. Ijó ti yá. Jọ̀wọ́, jọ̀wọ́. Òbí láfú, tó pariwo, olówó àdúgbò, ó bẹ̀rẹ̀ nílé, dance for me, wine for me, shake for me, make you no delay, make you no delay. Ọmọ lórí, ọmọ lórí, owó ló pọ̀, owó ló pọ̀ tó yìí. Ọmọ lórí, ọmọ